Wọn ò tí ì sin ọkọ ẹ, ọkọ ẹ ò tí ì wọnú 6 feet. Wọn ò tí ì sin ọkọ ẹ, wọn ò tí ì sin Mohbad. Ìlérí Olúwa ò tí ì wọlé ọmọ.
Possible for the public to fund the phone forensic secretly with private investors? Everybody lives abroad. We see the way things are happening. Can we do, because without evidence, we cannot prosecute this case. Can a phone forensic be sponsored by this interested public?
Mr. Sele, let me answer that with what VDM is doing now. If you are looking for a phone forensic, can you compare that with what VDM has brought out? That's raw forensic report. Has anything been done on it? No. Rather, it's even the one being petitioned. I'm happy you mentioned Coroner, and I agree with you that Coroner is to rubbish the criminal case, the outcome. You know the mistake they made? The mistake they made is that they assumed or they underrated the public on Coroner. They didn't know that the whole world will focus on what was going on at Coroner. And people like you, everyone would be analyzing whatever is going on at that Coroner. A lot has happened that did not tally with the outcome of that Coroner. The plan is to use the outcome to rubbish. But with what has played out as Coroner, it's difficult now. So the mistakes made at Coroner by then, because can you reconcile this testimony of the people who went to Coroner, those who were witnesses, those who were in the house? Can you reconcile it yourself? It's difficult. If you pick Darosha statement, pick that of the driver, pick that of Adura, pick that of Spending, you can't reconcile. So, can anyone tell me that there's no conspiracy? The timeline that did not tally, what is responsible for that? If you are talking about 15 minutes, 30 minutes difference, 1 hour difference, it's understandable. 12:30 or 12:11 to 2:30 for the arrival of the nurse. Something is not right. So, how do we progress the criminal matter? That is the way out. That's the way forward. You see,
Thank you, sir. Now I'm happy that you talked. Sorry, sir. I'm happy that you talked about that the conspiracy on its own. Conspiracy. Before anybody can decide to conspire, I believe there's a motive to conspire. Can we focus, because that is the only way we can help VDM. Can we focus on those that we can see that have conspired? Nobody's supposed to be able to tell us to forgive them for lying to the public in this type of case. I don't think so. Because what if that public has taken laws into their hands and do something, incriminate people will go to jail? Why are we not holding those people? Because when you hold them, it's just like the way I see them is they are the one at the door. There's a door that we need to open to give us justice. And these people, Samklef, Iyabo Ojo, all these people labeled, including Karimo, and those that we also heard them saying that evidence are not evidence. Can we hold them based on what we have? And I'm sure if we do that, there will be like a way to go for justice for Mohbad. Because so far so good. I'm not seeing any power than a gang of people that know other people obstructing justice. Thank you so much. I'm going to drop now. Thank you, sir. Thank you, ma.
Let me answer that.
Okay. All right. Hi everyone.
Let me answer. No, please. Hello. Taken by the critical thinkers to bring in the radical lawyer. The proposal made by aristocrats on the murder of Mandamus, the coroner recommendation for further investigation. If you take, and the exposition we all have from the WhatsApp group, if you take them together, we are all looking at compelling the authorities to do the needful.
Whether by order of mandamus, whether by the fundamentals right to life suit. But the irony of it is that people who claim to be fighting justice are the one even empowering the authority. Some of them will tell you, even if you do all this investigation and you finish it, DPP can decide not to charge. They were beating their chest, making DPP to be the alpha and omega of justice in Nigeria at the time, just to spite those who were making genuine effort to see that we unravel the mystery. I agree with you, but I just pray the public or the moles will not continue to empower or give the authority the right narrative to further deepen the division there is injustice for MOHBAD. Thank you.
To ask Mr. Gracie. According to what I heard, since I've been following this case, and I think I've been to so many platforms anyway, and I've heard a lot in regards to MOHBAD's death. And I also heard that MOHBAD was embalmed by someone, which is very, very illegal. So now my question is, what steps have you taken to facilitate the petition of the embalmment? Because the embalmment was thrown out by the police. So what step have you taken to facilitate the petition of the embalmment, if at all you have?
Sorry, Grace is not here, but I can answer that. I don't think to understand the question.
I'm sorry.
Let me put it this way. Baba wrote petition. Police did their investigation and refused to charge people involved to court. And you are talking about facilitating the petition.
Okay. Well, hi. I know you are Mr. Ishak.
Yeah.
You can facilitate petition. First of all, the petition was taken to the police. According to what we heard, the petition was thrown out. So if I'm talking about to facilitate the petition, I'm not talking about the petition that was thrown out already. I'm talking about what steps have you taken, if I may put it that way, to reopen the petition that was submitted, initially submitted by Mr. Aloba. So let me put it that way so that you may understand what I'm talking about. The petition was thrown out, we agree, right?
That's what I'm saying. How was it thrown out?
I'm sorry? The petition was... Okay, do you still have the petition? Is the petition still with the police command?
Yes.
Okay. So
No, I don't understand.
Now, guys, let me just explain a little bit. The Lagos State Police, they don't know say public will come out like this. Let's be honest. And they don't know say people go dey interested when it comes to MOHBAD case. That is the truth. And I love what the public is doing right now. The public is doing everything they can to revisit that case. The petition where Mohbad don't write, the petition where everybody don't write, they want to revisit the case and bring it back to light. Just to show the Nigerian government or Lagos State Police, say, there's no way somebody can buy somebody and get away with murder. You cannot get away with buy case. You cannot get away with buy body. So I love the fact that the public is coming back together again. They are no longer shouting or quarreling with each other. No, because that one will give justice. So I love the fact that the public is coming together. The public want to fight this case all over again. Then they revisit the case. And Lagos State Police, you don't know what is coming yet. If we cannot get the big fish, we'll get the small fish. Why did I say that? The 15 people who needed for that house on that day must be arrested and petitioned. Please share this video, and I'll see you guys on my next video. Thank you.
Ìyá mi ò tí ì wọlé, ó ti wọlé, ẹ tún yọ jáde, ẹ kan lọ́rùn, ẹ ṣe bó ṣe wù yín, ẹ jẹ́ ó gbádùn ayé, ẹ tún jẹ́ ó gbádùn òkú, ẹ ní gbádùn ajé. Bí kan bára ṣe ń kan mí láàárọ̀ yìí, bára ṣe ń kan mí láàárọ̀ yìí, Ọlọ́run máa fara bẹ̀rẹ̀ sí ní yín lára ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ ń pakú lérí Olúwa, tẹ́ wá ní mí lára, Ọlọ́run pẹpẹ méje ilẹ̀ méje ni mo pè, ó máa ní yín lára ni, ó máa ní yín lára ni. Àdàbí tí bá náwó nínú ikú ẹnìkan ló kù, bọ̀ tí bá mọ̀ kankan, Tẹ̀dẹ̀ fẹ́ di ẹrù lé mi lórí kan tí mi ò mọ̀. Ẹ̀sìn mo pè yín màláìka wákàtí ìsọ̀kalẹ̀. Mo pè wọ sánmọ̀ méje, mo pè wọ lẹ̀ méje, mo pè wọ màláìka wákàtí tó máa ń jagun ṣẹ́gun tí ìwọ Ọlọ́run ń lò, mo pè é sọ̀kalẹ̀. Mo fẹ́ ká ojú wọn bẹ̀rẹ̀ sí í rí yamayama, mo fẹ́ kọ́ mọ̀ pé Ọlọ́run wà. Ẹ ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe fún mi, mo ò ṣẹ̀ṣẹ̀ ń lù ẹ Ọlọ́run, mo sọ tàṣẹ tàṣẹ ni. Torí pé kí ni, I know nothing about it. Ẹ dẹ̀ fẹ́ parọ́ mọ́ mi. Mo pa tuntun àti òdù yìí pọ̀, mo pa pọ̀ ni, mo sọ̀rọ̀ àṣẹ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ikú Ìlérí Olúwa Lọ́ba, ẹ̀sìn bẹ̀rẹ̀ sí ní ṣe yín. Ẹ máa ṣẹ̀sín, ó yẹ ẹ lọ́ máa ṣẹ̀sín, ẹ lọ́ máa ṣẹ̀sín ní orúkọ Jésù. Ẹ ṣẹ̀sín, ẹ ní ṣe rere. Ah, ìkànnì, ìkànnì, ẹ burú, ẹ burú, ẹ burú, ẹ burú. Soak of blood nínú ilé, cold blood. Ẹ pa ọmọ ọlọ́mọ, ẹ pa sínú cold blood, ẹ pa Mohbad sínú ẹ̀jẹ̀, ẹ pa sínú ẹ̀jẹ̀, ẹ pa sínú ẹ̀jẹ̀, ẹ pa. Ó dẹ̀ mo dẹ̀ ń mọ kí ló ń ṣe ẹ́ bọ̀bọ̀ ẹ̀ ń ṣe get down from the car. Kí ló ń ṣe ẹ́ bọ̀bọ̀ ẹ̀ ń ṣe get down from the car? Orí òun gan pé, orí òun gan pé. O bá ti ní prime boy, àwọn people yìí ṣèkà fún mi, wàá ti sọ̀rọ̀ sókè, wàá ti sọ̀rọ̀ sókè. Ó máa ti bá mi sọ̀rọ̀, ó mọ owó èèyàn tí mo jẹ́. Ó ń bẹ̀rù àti bá mi sọ̀rọ̀, ó ń bẹ̀rù ògiri létí, ó ń bẹ̀rù. Ẹ́ ta ló pa gúnugún tí ò ní tádùn? Ta ló pàkàlà tí ò ní tóṣù? Ta ló pàlérí Olúwa tọ́lọ́run máa fi ṣẹ̀sín? Ó máa wá kú kò ní kú. Ó máa wá àrùn, àrùn oríṣiríṣi ló máa rí bá pàdé. Ó máa wá òfò, òfò ní jìnnà sí. Ó máa wá dànù, ìdààmú gan ní wá di nǹkan tó ń wá mọ́. Ó máa rí ní ọ̀fẹ́ síasíà. And those people behind these people doing bad that will come to my own page here, that will come and type ọmọ tẹ pánkọ́, or that will come and say rubbish here. Mo sọ jáde ni, mo dá sọ. Mo dúró mi ìdá dúró, mo sọ̀rọ̀ mi ìdá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tó ń lò, either they are giving you money or they are giving you anything, or you just like them and you know they are doing bad, you just supporting bad. Gbogbo nǹkan rere yín ni ilẹ̀ máa lanu tó máa gbé mi. Gbogbo nǹkan dáadáa yín ni ilẹ̀ máa lanu tó máa gbé mi. Gbogbo àṣeyọrí yín pátá ni ilẹ̀ máa lanu tó máa gbé mi. Ẹ máa wá di kòròfo, ẹ máa di kòròfo. Ẹ mo sọ ni. Ẹ àti gbogbo ẹ̀yin tẹ́ pé this justice ẹ fi ń jẹun, ẹ ṣe pẹ̀lú tọkàntọkàn. Kọ́ tẹ máa tẹ bá ti rí tọwọ́ kọ́bọ̀, irọ́ ló pọ̀ jù. Àti kan tó ẹ̀ rí àti kan tó ẹ̀ rí lẹ máa sọ. Tẹ fi ń da justice irú tó fi pẹ́ báyìí. Ọlọ́run máa gba nǹkan gidi lọ́wọ́ yín ni. Ẹ tún sọ ohun gidi mọ́. Mo sọ ni, ẹ máa ṣẹ̀ sí ni. Those delaying this justice, those delaying us, wọ́n rán ẹ wá ní o, o wá pretend ní o. You either you are doing it for àtijẹ àtimu, tẹ́ pé no truth tó ń jáde lára ẹ láti gbà ẹ, ẹ̀sìn ló máa ṣe. Owó yẹn ó máa fi bọ́ nǹkan burúkú ni. Because this is not a case tó yẹ ká fi máa ṣeré. This is not a case tó yẹ ká fi máa wá àtijẹ àtimu. This is not a case tó yẹ ká fi máa ṣòṣì, tó yẹ ká fi máa ṣèrànù. It's a case we should have even get justice. It's a simple case tó yẹ pé there are truth leaders we can run to. Àwọn olórí gidi wà, àwọn ọlọ́pàá gidi. Me, I believe they are good police, they are good leaders, they are good security people tó yẹ pé tó bá gbọ́rọ̀ yìí, they will work on it. They are àwọn olówó wà, àwọn olóríire wà, àwọn onípò wà, àwọn alágbára wà ní police, ní sójà, ní army that love Mohbad so much, that listen to his song. Tẹ́ bá tiẹ̀ wo tí yín, think about your son, think about your daughter that listen to Mohbad, that have come and meet you. "Ah, daddy, I love Mohbad. I want you to invite Mohbad." Just think about it. Fight for this boy. Who is Wunmi? Please invite her. And invite her. Ask good questions. See, don't ẹ má fi kíní ìṣeré mọ́. Be serious with it. Ẹ jà fọ́njọ́ ọ̀la wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́.
Hey, look at a good boy like me, a big boy like me, sound boy like me, tí ọmọ wèrè kan lóun fẹ́ bà tiẹ̀ jẹ́, tọ́lọ́hun ò fún ṣe. Look at me. Tó bá jọ ti rán mi lọ sẹ́wọ̀n nǹkan, ẹ wò mí, ọmọ kan máa ti ẹ́. And I have a mother. Ìyá mi náà ó ti rán lọ sẹ́wọ̀n nìyẹn, kò ń ṣèmi nìkan. Ó ti rán gbogbo ìdílé mi, ó ti rán àwọn tó nífẹ̀ẹ́ mi, àwọn tọ́lọ́run ní mo máa ṣe lóore lọ́jọ́ iwájú, ó ti rán wọn lọ sẹ́wọ̀n nìyẹn. Ẹ ta ni ẹ? Ó wá fẹ́ di orí adé, ó fẹ́ di sínú kòtò. Níbo? Mo pàṣẹ ni, ó máa ṣẹ̀sín ni. Ẹ ó máa ṣẹ̀sín ni, ó máa ṣẹ̀sín ni, ó máa ṣẹ̀sín ni, ó máa ṣẹ̀sín ni. Ní orúkọ Jésù, ó máa ṣẹ̀sín ni. Ẹ wọ́n tó mọ òótọ́ tó wà nínú ilé yẹn, Ọlọ́run máa tì ẹ́ ṣẹ̀sín wá sọ̀rọ̀ ni. Because this case is not an happy case. They want to ruin my life. Wanted. Ọmọ ọdún mélòó ni mí? Wanted. Who am I? Kí ni mo ti ṣe? I no get police case before for my life. I no dey look for trouble. I no dey fight. I no dey pass my boundary. I no dey steal. I no dey take wetin no belong to me. I no dey do yahoo. I no dey smoke igbó. Tó bá ti fún mi lógógóró mi, mo ti wà low mi. I no dey do wetin police go use dey find me. I dey always dey my own lane. Why you go come think say na my own friend death you wan use first spoil my own name? Why? Kí ló dé? Ah, ìwọ àtẹ̀sù tẹjọ́ ń lo ayé yẹn máa ṣẹ̀sín ni. Ẹ máa ṣẹ̀sín ni. Ìwọ àti Sátánì ẹ máa ṣẹ̀sín lórí ọ̀rọ̀ mi ni. Mo mọ̀ pé Ọlọ́run ò ní ọwọ́ sí kan tó ń ṣe. Ìwọ àti Sátánì, ẹni ègbé ni, ẹni ẹ̀kọ́ ni. Ọlọ́run máa kọ̀ yín ni. Ọlọ́run máa ẹ máa dẹni ègbé inú ayé ni. Àwọn ò ní ṣẹ̀sín. Ọmọ orí bẹ́ẹ̀dì làwa, àwọn ò ní jábọ́. You know me right from time. You know how gallant I am. You know. Ó mọ̀. O kò lọ́kọ̀ wọ̀nyí kẹ́ forí ọkà wọn mú ni. Is it because I'm always staying on my lane? Because mo fẹ́ pàyà mi lẹ́kún. Ìwọ wá ní òbí àkóbá mi pa lẹ́kún. Ọlọ́run máa pa ẹ́ lẹ́kún ni. You want to kill my own mother for me. O fẹ́ bà ìdílé mi jẹ́. O fẹ́ bà orúkọ owó dùn ní jẹ́. Ah, Ọlọ́run ìdájọ́ máa dìde, ìdájọ́ ni. Ọlọ́run máa ṣe wo. Ah, má worry. Ah, ẹ lè pààyàn, ẹ pààyàn, ẹ pààyàn, ìjọba dẹ̀ sì ń wò yín. Ẹ pààyàn, ìjọba sì ń wò, ìjọba sì ń wò, ìjọba sì ń wò. Ẹ pààyàn, ìjọba sì ń wò. Ẹ pààyàn, ìjọba sì ń wò. Ìjọba still dey look. Una keep person like that, and many evidence are out there to catch una. Ìjọba dẹ̀ sì ń wò. Wetin we do? But they are looking for someone that they will put that ẹrù tó máa gbélé lórí with all the evidence the world have. Ẹ yìí tún fẹ́ cheat world. Ẹ tún fẹ́ cheat ayé, ẹ tún fẹ́ cheat gbogbo àgbáyé again. We all know the truth. We all have evidence. We all see the truth. Now Karimo ti jáde yẹn, ẹ̀gbọ́n ìyàwó, ìyá ọkọ ti jáde. Fá bàbá ọkọ sọ pé òun ò mọ ìyàwó ọkọ wọn ní kò ṣe DNA, kò ṣe DNA. Wọ́n ní ìyẹn ti ń ṣe problem, DNA lọ ní kò ṣe, ò ṣe. Èmi dẹ̀ ń gbọ́mọ jó, mo dẹ̀ máa wá, mo máa gbọ́mọ yẹn jó, mo máa gbé jó. Tó báyìí mo mọ̀ pé kò ń ṣọmọ ọ̀rẹ́ mi ní ṣèbí máa ti jù sókè, máa ti díjú bí pátá kó sí mi lójú. Ẹ máa sọmọ yẹn sókè báyìí, máa kọ́ ṣe báyìí níyé ojú mi o, ojú mi o, ló máa fi fọ́ gbalẹ̀ gbáragbára. Ẹ mi mọ, mi mọ. Mo dẹ̀ lọ gbé gẹ̀ẹ́sì, mo dẹ̀ máa bọ́mọ ṣe. Kò sí eré tí mo ń bá ṣe tán, màá fẹ́ lè máa rán lẹ́ńlẹ́ báyìí, torí mo rò pé àkọ́bí ọ̀rẹ́ mi, àkọ́bí ìmọ́lẹ̀ àṣírí ọmọ mi, ó tún ti ṣe tán. Ọlọ́run tí ó rí àṣepé lélẹ́yìí, ọmọ ìyá mi. You don't even know anything. Tẹ́ bá mọ law, ẹ ní máa fi ọkà wọn mú. Before you take any step, think about evidence. Think about what will ruin you forever. Me, well, don't think the evidence is with me. Don't think, o mọ̀ pé mi, you know me, ìwọ Cynthia Wunmi, o mọ̀ mi, you know me yourself. You know me. O mọ̀ pé mo ìwà yìí. Tí wo, o mọ̀ pé mo ní gbáǹṣì gan. I won't just, mi ò fi hurt yàn. I love, you know I love so much. You know I play so much.
You know that maybe torí ẹ lè fẹ́ take advantage of gbogbo bí mo yẹ máa ń ṣe. Eh? Because I play too much, because I smile too much, and I'm just trying to show love. I'm just trying to show love and follow the will of God. Nínú ayé, so èmi náà máa lè ṣoríire because ìyá tèmi kọ́ èmi dáadáa. My mommy taught me well, my dad taught me well. Ìdílé tí mo ti wá, wọ́n máa kọ́ ẹ dáadáa. Mùsùlùmí ni wá ń dílé wa, ó lè wá kòkò wá balẹ̀ ewódùn ní jẹ́. Ọmọ ọlọ́ba lọ́ba lèmi, ọmọ ìdílé ọba làwa, ọlọ́ba lọ́ba ló máa ń ba. Tó bá lọ bí o lágbára kan, àwọn kan sì wà tẹ́ pé wọ́n pè mí, èmi ni mo ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tó bá lọ bí o ò lè gbé gẹ̀ẹ́sì ìdílé eléyìí o. You don't even have evidence. O ò ní evidence. Mo lè sọ pé mo need $5 billion lọ́wọ́ ìdílé yín. Mo lè sọ pé òkè ó dà, mo fẹ́ gba US$10 billion lọ́wọ́ ẹ̀. Mo lè competition pa ẹ́. Kò sí nǹkan tí mi lè ṣe. Mo lè nódà ọmọ yẹn kó yá kó wá fi sọ́dọ̀ mi, kó wá ṣe ẹrú títí tó máa fi lówó mi, tó máa sanwó mi. Ẹ ọmọ tó ń ó lè jẹ́ ẹ̀kọ́ tí máa padà ṣe nìyẹn. Wo àbúmọ̀ ni wọ́n á bẹ òun bẹ òun kọjá yẹ.
Now everybody is seeking for justice for Mohbad. I want to know exactly what happened with Mohbad. This should be it. I've been down since morning, analyzing since 2023 and up till now. And if what I'm saying here is true, it means that Zlatan Ibile dropped a very sensitive mistake that cost Mohbad's life. This is the fifth time I'm recording this video because my phone is having issue. While I was in the base, I had a friend, a roommate, staying below me. I was staying at the top of the bunk. On a very Thursday afternoon, two guys penetrated the house and they opened the door. I was like, where is Imo? Which is that my guy. When I looked at the three of them, I saw two other guys outside. So I noticed that was a movement. So I didn't want to say, but I just asked Chairman wetin sup. As I asked Chairman wetin sup, the guy say, I dey ask you question, now they ask me question. I mean, that thing pissed me off. I was like, you enter my own room, they open eye for me. So I jumped out from that bunk. There was a 3 kg gas cylinder down. I picked up the gas cylinder. I was like, I'm gonna come up for this room. Our house is a hostel, and just a stone throw, like few meters away, is Special Force Hostel. So I think those guys, they perceived that Special Force may have heard my voice, so they just left immediately. Maybe they would have attacked me. Immediately they left, Imo came out from under the bunk. I asked Imo, who are these guys who enter this house now? Imo come to tell me, say, when he be the ABJ in a aye. So I say, come base, travel from ABJ, come that base. Imo come, they follow up with them again. So they think say, he don't cross carpet. I asked Imo, say, these people now will come here, it means say na elimination they come. Imo say yes. Say that one why I be the follow talk, say that one a butcher. Imo for buy that day. Iyabo Ojo and Tonto Dikeh, they were pushing everything in their group chat to pushing everything on Sam Larry and Naira Marley. Now VDM trying to investigate Wunmi, he got attacked and he was blackmailed. So he noticed that there is something fishy that is going on with that Wunmi investigation. So he had to start pitching his own tents for Naira Marley and Sam Larry, which is where me, I was pissed off. I was like, even if Naira Marley and Sam Larry may not be the one that eliminated this boy, that does not change the fact that they made life miserable for him before he died. So there's no reason why you should be pitching your tent for them. That was when my own investigation and VDM investigation started clashing. Now, in recent investigation, now VDM called out Zlatan Ibile, said that he must say something that he knows. And I made a recent video. I told everybody that Zlatan Ibile cannot testify in Mohbad's death until we find out the reason why Zlatan Ibile and Naira Marley stopped talking for a very long time. Now, everything I'm going to say from here now is alleged. This guy, his TikTok name is Blood B. He made a story that connected all my dots, that answered a lot of my questions. He said that when Naira Marley was in industry, Naira Marley is already a strong man in AA. So when Zlatan came to the industry, Zlatan started paroling with Naira Marley. He be like say Naira Marley be one bring her up for a year. Zlatan no gree. Zlatan go a year. Now, validation is that there are musicians that you can never see with other musicians, not because they have any problem, but because of where they belong. So my question of what really happened between Zlatan and the Naira Marley has been answered. Allegedly, when Mohbad entered Marlian record label, which is Naira Marley record label, according to what this guy is saying, Naira Marley bring her up for that area where in day. So as they come they get problem because of record label issue, Mohbad no come they respect Naira Marley.
So that was the time that Mohbad started saying that his life is at stake. If anything happened to him, may everybody hold Naira Marley and Sam Larry. The record label have to disconnect Mohbad from their music, from their promotion, from their shows and everything, and Mohbad started suffering. And this validation is here because in this interview that Bella Shmurda went after the death, the Bella Shmurda confirmed that Mohbad was suffering, that he was not getting show, he was not getting promotion, that it was him, which is Bella Shmurda and Zlatan Ibile, that was trying to help him. Now, as Mohbad is suffering in terms of hardship, suffering in terms of insecurity, Zlatan had to call Mohbad, say, come, me, I will protect you. And that was when you started seeing Zlatan in Mohbad's pictures, in Mohbad's videos, like shooting videos, all of that kind of thing. E be like say, as Mohbad come join Zlatan, these people where Mohbad don't belong before, come dey think say Mohbad don cross carpet, which is exactly what happened in that first story I told you guys. This may be the reason why Zlatan no one come talk anything, because confirm matter wetin he wan talk. Bella Shmurda himself never go police station. Confirm matter wetin he wan talk. And again, when VDM met Burna Boy, VDM said that he asked Burna Boy about Mohbad and Burna Boy told him something. VDM, you never tell us what Burna Boy tell you. That's number 3. And again, in this Bella Shmurda song, Bella Shmurda go talk say Sojo don't go kill the wrong person. What are you trying to say there? In this analysis, my own deduction and conclusion is that wetin kill Mohbad na confra cross carpet. VDM, I appreciate your own effort in your own investigation, but there's something I want you to do. After proving to us that it's not Naira Marley and it's not Sam Larry, please, we want to know who the person really is. Now, what are you going to learn from this? You as a man, try to make sure that your problem that you're having with your wife does not reach to the extent that she will be seeing more advantage in eliminating you than keeping you. Your woman is the person that you are most vulnerable around. You literally sleep naked with this lady every night. She knows everything about you. So any day that she wakes up to plan for your pie, na only God waiting for heaven go save you. Now, a lot of strong people where they don't eliminate for confirm matter, they bring the closest person around. There was this guy in Port Harcourt. When the guy ran away from that location, he went inside a very inner bush, uncompleted building or something like that. He stayed for there for several days, like 2 days or 3 days, and he didn't have money, he didn't have anything. So he had to call his girlfriend, or the girlfriend called him to cook and bring him food inside that place. Girlfriend just opened door, say carry food. The next thing wey he collect na blast. So what's my final statement, ba? I just say Wunmi arrest somebody, lock her up. Wunmi, Sam Larry, Naira Marley, you people can tell Nigeria and say, no be me by Mohbad, but you people cannot tell Nigeria say, una no know wetin kpai am. All the cries wey Wunmi dey cry online are flimsy nonsense excuses. She no really miss the boy. Both Wunmi or Sam Larry, Naira Marley, all of them. If you people really have hand in this boy's death, maybe sabotage or anything, eliminate the boy through confra. This in spirit wey never rest for over 3 years now, you go continue the hunt una or to now say go enter ground. Na so life be. This will be the last video I will do on justice for Mohbad unless VDM comes up with something different. For now, that's my own.